Lọ́tún lórí àwọn ìròyìn káàkiri lórílẹ̀‐èdè ilẹ̀ wa, àwọn ìròyìn tó ń jáde láti ilé amúlùúdùn, ìyẹn lórí ètò Bó Ṣe ń Lọ lórí Kílárígbọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ farabalẹ̀ lónìí ká tó máa mú wá fún yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan èjèèjì gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí. Ìlú Ọ̀yọ́ ni a tààrà àṣà lọ lónìí lórí àkọ́kọ́ nínú ìròyìn eléyìí tá a mú wá fún yín lórí Bó Ṣe ń Lọ. Mo tọrọ àforíjìn lọ́wọ́ orí adé, àwọn ọ̀rẹ́ ni wọ́n ṣì mí lọ́nà. Olórí tẹ́lẹ̀ ọba Aláàfin, Olórí Fọláṣadé, òun ló tọrọ àforíjì bẹ́ẹ̀. Olórí ọba Ọ̀yọ́ Aláàfin, Ọba Adéyẹmí ikú bàbá yèyé tẹ́lẹ̀ rí, Olórí Fọláṣadé ti bọ́ síta tọrọ àforíjì lọ́wọ́ kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ lórí àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tí ó ti sọ sí ọba aláyé ọ̀hún àti ìdílé wọn nínú àwọn ọ̀rọ̀ tí ó ti kọ sẹ́yìn lórí Instagram. Lára àwọn tí ó kọ ni wípé kábíyèsí náà kò tọ́jú òun rárá àti wípé àwọn èèyàn burúkú ni àwọn mọ̀lẹ́bí kábíyèsí lẹ́yìn tí ó kúrò láàfin tán. Olórí Fọláṣadé tún wá jáde síta tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọba aláyé ọ̀hún tí ó sì kó gbogbo ọ̀rọ̀ tí ó ti sọ sẹ́yìn jẹ. Olórí Fọláṣadé ní irọ́ pátápátá ni òun pa nígbà náà, tí ó sì ń bẹ àwọn èèyàn láti bá òun bẹ orí adé náà àti ìdílé wọn. Tí ẹ ò bá gbàgbé, àwọn mọ̀lẹ́bí olórí náà jáde láti sọ wípé àwọn kò mọ̀ nípa àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí olórí náà ń sọ nípa kábíyèsí àti wípé àwọn kò mọ ohun tó ṣubú lu arábìnrin náà nígbà yẹn, tí wọ́n sì tún jẹ́rìí sí gbogbo ìtọ́jú tí kábíyèsí ń ṣe fún arábìnrin náà àti ìdílé rẹ̀, wípé kábíyèsí kò fìgbà kan kó iyán àwọn kéré gẹ́gẹ́ bí àná. Wàyí o, olórí Fọláṣadé pariwo sókè, ó sì kó gbogbo àwọn ọ̀rọ̀ kòbákùngbé tí ó ti sọ látẹ̀yìnwá tí ó kó jẹ. Ó ní wípé àìlérò lásán ni ó ṣe òun, ìmọ̀ràn àti ìsọkúsọ tí àwọn ọ̀rẹ́ ń sọ létí òun ló jẹ́ kí òun wu ìwàkuwà bẹ́ẹ̀ sí kábíyèsí Aláàfin tìlú Ọ̀yọ́ ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti fi oyè dá òṣèrébìnrin Bímpé Oyèbádé lọ́lá. Òṣèrébìnrin tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Mobímpé dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ rẹ̀ fún ríro ọkàn irú àmì ẹ̀yẹ ọmọlúàbí náà kan òun. Àmì ẹ̀yẹ náà ni ó dúró fún ọ̀dọ́ ọmọlúàbí tí ó pegedé jùlọ nípínlẹ̀ Èkìtì. Àwọn ọ̀rẹ́, olólùfẹ́ àti òṣèré tíátà káàkiri náà kò ṣàì bá a dáwọ́ ìdùnnú fún irú àmì ẹ̀yẹ tí wọ́n fi dá a lọ́lá láìpẹ́ yìí. Tí ó bá fi máa tó ìgbà míì tí a ó tún túnra rí, ẹ má fòyà láti fi orúkọ oyè mi pè mí. Òṣèrébìnrin Jaiye Kútì ló sọ bẹ́ẹ̀.
Etiquette, Bakassi causing domino effect. You no need introduce yourself. Michael Jackson, Thriller, you are better.
Fúnra òṣèrébìnrin arábìnrin Jaiye Kútì ni ó kéde ìròyìn ayọ̀ yìí lórí ayélujára gẹ́gẹ́ bí wọ́n ṣe fi oyè ọ̀mọ̀wé dá a lọ́lá báyìí nípa fífi ìrìn àjò ẹ̀dá láyé ṣe àkàwé ọ̀rọ̀ rẹ̀. Ó ní nígbàkúgbà tí àwọn olólùfẹ́ òun àti Afẹ́nifẹ́re òun bá tún fi ojú gan ní òun, kí wọ́n má fòyà rárá láti fi oyè náà kún orúkọ òun. Kò ṣàì dúpẹ́ lọ́wọ́ Elédùà tí ó ka òun yẹ fún irú oyè alápọ̀nlé bẹ́ẹ̀. Fífi oyè ọ̀mọ̀wé doctorate degree dá ní lọ́lá jẹ́ oyè tí àwọn iléèwé gíga máa ń fi dá àwọn èèkàn ìlú tí wọ́n ti lapa rere láàrin ìlú lọ́lá, àwọn bíi ẹlẹ́yinjú àánú, òṣèré, olórin àti àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ takuntakun nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò.
I say you for that kind of girl. The way your body take you the bend. Girl, I just want to rock.
Mi ò ní dá yín lágara rárá lórí àwo orin mi tuntun tó ń bọ̀ lọ́nà, lẹ́yìn Ìrìnkèrindò mi ni yóò jáde. Olórin Wizkid ló sọ bẹ́ẹ̀. Olórin tàkàǹsùfé Wizkid ti kéde wípé àwo orin rẹ̀ tuntun ń bọ̀ lọ́nà nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí àṣeyọrí àwo orin rẹ̀ tó pé ọdún kan báyìí, Made in Lagos. Ó ní òun kò ní dá àwọn olólùfẹ́ òun lágara lórí èyí tó ń bọ̀ lọ́nà yìí tí ó pe àkórí rẹ̀ ní More Love Less Ego.
Black till the morning, my head want to turn from.
Ìjọba ìpínlẹ̀ Èkó ti rán àwọn òṣìṣẹ́ rẹ̀ lọ sí ilé ìwé tí àwọn akẹ́kọ̀ọ́ wẹrẹ kan ti ń kọrin àpapọ̀ orílẹ̀-èdè yìí nínú àgbálùgbù omi.
Lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni fídíò àwọn ọmọ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní apá ibì kan nípínlẹ̀ Èkó tí àwọn ọmọ wẹ́wẹ́ yìí ti múra sí orin national anthem kíkankíkan nínú alagbalúgbú omi odò tí ó dúdú fún ìdọ̀tí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n rí fídíò náà ni wọ́n bu ẹnu àtẹ́lu ìjọba orílẹ̀-èdè yìí àti ìpínlẹ̀ Èkó lápapọ̀. Wọn kò ṣàì sọ òkò ọ̀rọ̀ ránṣẹ́ sí irú àwọn adarí iléèwé tí wọ́n kó àwọn ọmọ ọlọ́mọ sómi ìdọ̀tí láti kórajọpọ̀ máa kọrin àjọni orílẹ̀-èdè yìí nínú ìnira gẹ́gẹ́ bíi títẹ ẹ̀tọ́ ọmọdé lójú. Ẹ̀wẹ̀, ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Jack Obiyan ti fi àtẹ̀jáde láti iléeṣẹ́ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó léde wípé iléèwé yìí jẹ́ iléèwé aládàáni ṣe bí o ti mọ kan ní agbègbè Mákòókò nípínlẹ̀ Èkó, pẹ̀lú àfikún wípé ọjọ́ fídíò ọ̀hún ti pẹ́ díẹ̀, bí ó ṣe jẹ́ wípé àwọn ilé ìjọsìn kan ni wọ́n ya fídíò náà láti tọrọ ìrànwọ́ fún àtúnṣe iléèwé náà àti agbègbè ọ̀hún. Wọ́n ní báyìí wọ́n ti da iléèwé náà wó tí iṣẹ́ àtúnṣe sì ti ń lọ lọ́wọ́ lórí ẹ̀, àti wípé bí ọ̀rọ̀ ṣe rí báyìí, àwọn òṣìṣẹ́ láti ẹ̀ka tó ń rí sí ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó ti yan aṣojú lọ síbẹ̀ láti lọ wo ibi tí iṣẹ́ dé dúró báyìí. Òkú ọ̀rọ̀ náà kò ṣàìta bá ọ̀gbẹ́ni Òbíyàn àti àwọn tí ó gbarata fún nítorí wípé fídíò náà bà àwọn ènìyàn lọ́kàn jẹ́ púpọ̀. Ọkọ mi ti sọ àsọtẹ́lẹ̀ orúkọ tí àwọn ìbejì náà yóò jẹ́ kó tó papòdà. Opó agbẹnusọ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re Odùmákin ló sọ bẹ́ẹ̀. Aya agbẹnusọ fún ẹgbẹ́ Afẹ́nifẹ́re tẹ́lẹ̀ rí tí ó ti di olóògbé Yínká Odùmákin ti bí ìbejì làǹtìlanti ní ilẹ̀ Amẹ́ríkà. Joe Odùmákin, ẹni ọdún 55, ẹni tí ó ti bí àbígbẹ̀yìn ní bí ọdún 22 sẹ́yìn ni ó fi ìròyìn ayọ̀ yìí sórí ayélujára. Lẹ́yìn oṣù 6 gẹ́rẹ́gẹ́ ni ẹ̀bùn oore ọ̀fẹ́ Ọlọ́run yìí wọlé sí ìyẹ̀wù wọn. Àwọn ìbejì àti ìyá wọn wà ní àlàáfíà. Tí ẹ ò bá gbàgbé, inú oṣù kẹrin ọdún yìí ni alàgbà Yínká Odùmákin dágbére fáyé. Gẹ́gẹ́ bí ìyàwó olóògbé ṣe sọ, ó sọ wípé ọkọ òun ti sọ àsọtẹ́lẹ̀ orúkọ tí àwọn ọmọ ìbejì ọ̀hún yóò jẹ́ kó tó di pé ó jáde láyé. Ìyípadà orúkọ iléeṣẹ́ nìkan ló ṣẹlẹ̀ lójúnà àti gùnlé ọ̀nà ìmọ̀ ẹ̀rọ tuntun. Olùdarí iléeṣẹ́ tí ó ní Facebook, Instagram, WhatsApp òun ni ó ṣàlàyé bẹ́ẹ̀.
Broader view of our responsibility. It's not enough to just build powerful tools. We need to make sure that they're used for good.
Nínú òpin oṣù kẹwàá ọdún 2021 ni adarí iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ lórí ayélujára ìgbàlódé, ọ̀gbẹ́ni Mark Zuckerberg, kéde orúkọ tuntun fún iléeṣẹ́ náà. Súná tuntun ọ̀hún ní Meta, eléyìí tí wọ́n fàyọ nínú ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì ìgbàlódé metaverse, eléyìí tí yóò fi ààyè tuntun gba gbogbo àwọn tó ń lo òpó wọn láti lè bára wọn tàkúrọ̀sọ bí ẹni wípé ojú kan náà ni wọ́n wà ní 3D. Ó ní àyípadà orúkọ yìí kò kan Facebook, Twitter, Messenger àti WhatsApp pẹ̀lú Instagram. Orúkọ yẹn kàn so iléeṣẹ́ náà papọ̀ gẹ́gẹ́ bí orúkọ ìdókòwò àti iléeṣẹ́ nìkan ni, tí ó sì tún sọ wípé kí gbogbo àwọn oníbàárà wọn máa retí àyípadà sí rere yìí lójúnà àti máa gbádùn wọn síwájú sí i. Èrò àwọn èèyàn orílẹ̀-èdè káàkiri àgbáyé ṣọ̀tọ̀tọ̀ lórí àyípadà náà.
And we will. And we're idealistic, and we've always focused on all the good that connecting people can bring. And there's a lot of it.
Mo lérò pé ẹ jẹ́ gbádùn wa lónìí lórí ètò Bó Ṣe ń Lọ lórí Kí la rí Gbọ́. Ẹ sì máa padà wá lọ́jọ́ mi gbàtà tí máa mú àwọn ìròyìn lọ́kan òjọ̀kan lè tó ṣẹlẹ̀ láti ilé amúlùdùn wá fún yín. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ má gbàgbé, ẹ má ṣe láì bá wa dókòwò pọ̀ lórí iléeṣẹ́ Kí la rí Gbọ́. Ẹ lọ yẹ̀ wá lórí àwọn social media platforms wa. Tí a fẹ́ yẹ̀ mí wò lórí Instagram, ẹ lọ sórí TIROZYT, TIROZYT. Ó dìgbà.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀ ẹ manage.
Kilarigbo Live TV.
Ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe. Ah, mo gé tiẹ̀.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣé báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé, ẹ máa ní àǹfààní láti jẹ̀gbádùn onírúurú ìṣẹ̀lẹ̀ káàkiri àgbáyé.
Tó bá kọ wájú sí ọ kó o tá, tó bá kẹ̀yìn sí ẹ kó o tá, tó bá kù wọ nìkan kó o tún ara rẹ pa gẹ́gẹ́ bí ọmọlúàbí. Òun náà ni ọ̀rọ̀ tí a fi ṣíde ètò tòní lórí ètò Bó Ṣe Lọ lórí Kílárígbọ́ TV.
Àjọrò.
Orúkọ tèmi ni Samuel Ọláolúwa Ọlásẹ̀yìndé tí gbogbo èèyàn mọ̀ sí Samuel Ajírébi. Inú mi dẹ̀ dùn láti wà lórí ètò yìí.
Ọ̀rọ̀ tó ń lọ.
Insecurity kò sí right from now.
Iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe.
Wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù, inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o.
Ọ̀rọ̀ sunukun.
Kí gbogbo ẹ̀yin aráalé káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí àkọ́tún ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Sùnùkùn. Níbí náà la màá ti máa ń gbẹnulé àwọn ọ̀rọ̀ lọ́ọ̀kan òjọ̀kan, ọ̀rọ̀ lóríṣiríṣi níbi tí gbogbo ohun tó bá ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé lápapọ̀.
Lágbolágbo.
Security issue is a very sensitive issue in every society.
Ó máa rí kó bá yẹ ṣe ìrọ̀ bàbá rẹ̀ lónìí.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
A jẹ́ wípé ọ̀nà aláràgbà yìí dáadé ẹgbà láti sè é.
Bẹ́ẹ̀ ni, eléyìí ló ń pè ní intercontinental egg sauce.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé?
Òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.
Wọ́n ti ṣe original yẹn tẹ́lẹ̀, mo gbọ́ ó dẹ̀ ta lẹ́nu rẹ̀ ní kí n jump lórí.
Ẹ lè sẹ́nsà mi orí mi lẹ́mọ̀ band. Ẹ kì í ṣe investor mi, ẹ kò ṣì lọ́kẹ́.
Tẹ bá edit fíìmù tán, tẹ́ ẹ bá tí ì fi orin sí tó ń pè ní soundtrack, fíìmù èèyàn tí complete kò tẹ̀ ní mínì.
Láti ilẹ̀ mo ti láì pé kí n máa wo fíìmù. Yẹmí my lover má fìyà jẹ mí o.
KPK kò gbọ̀kẹ̀, Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, ẹ kàn sí Kilarigbo Live TV lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí: 09018030097 tàbí 09030069885. Ẹ tún lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa lórí Instagram @KilarigboLiveTV, Facebook Kilarigbo, lórí Twitter @KilarigboLive. Ẹ bá wa dòwò pọ̀ kẹrẹ́rìn ayọ̀. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.
Ẹ̀yin olólùfẹ́ ètò Kí la rí gbọ́. Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otunu Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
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 Ẹ máa wọ, ẹ máa fọn.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Fẹ́ràn tọ́rọ̀.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn. Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Kí ni gbogbo wa rí gbọ́?